A tún fi tayọ̀tayọ̀ kí ara wa káàbọ̀ sí àkókò Orísun ojoojúmọ́ láti Diocese Ọ̀ṣun Anglican Communion tí í ṣe ọjọ́ kẹjọ ọdún 2025. A gbé orúkọ Olúwa ga pé Ọlọ́run tó fún wa ní àǹfààní láti pàdé. A sì fi ògo fún Ọlọ́run fún ayé bàbá wa nínú Olúwa tí Ọlọ́run fi àkóso diocese yìí lé lọ́wọ́, bàbá wa the Right Reverend Dr. Olúgbénga Babátúnjí. A gbàdúrà wípé iṣẹ́ ìránṣẹ́ wọn nínú diocese yìí yóò túbọ̀ máa tẹ̀síwájú ní orúkọ Jésù.
Àmín.
Ju gbogbo rẹ̀ lọ, ní òwúrọ̀ yìí, ọ̀rọ̀ Ọlọ́run tí a máa gbé yẹ̀wò ló sọ wípé ẹ má ṣe fẹ́ràn ayé.
Ẹ má ṣe fẹ́ràn
ayé. Ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a gbé ọ̀gá sì yàn ọ́ fún àǹfààní ọjọ́ mìíràn. Ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ọ̀rọ̀ náà tí a tún fẹ́ jíròrò nínú rẹ̀, Ọlọ́run ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ bá wa sọ̀rọ̀.
Àmín Jésù.
Ọ̀rọ̀ náà sì jẹ́ kó ní ìtumọ̀ nínú ayé wa.
Àmín.
Ayé yìí, má jẹ́ ká fi ba ọ̀run wa jẹ́ o.
Àmín Jésù.
Nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ibi kíkà wa la mú láti inú ìyìnrere èyí tí a ti ọwọ́ Mátíù kọ, orí 4, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 8. Èṣù gbé lọ sí orí òkè gíga ẹ̀wẹ̀, ó sì fi gbogbo ilẹ̀ ọba ayé àti gbogbo ògo wọn hàn án. Ó sì wí fún un pé, gbogbo nǹkan wọ̀nyí ni èmi ò fi fún ọ bí ìwọ bá wólẹ̀ tí o sì forí balẹ̀ fún mi. Nígbà náà ni Jésù wí fún un pé, padà kúrò lẹ́yìn mi, Sátánì, nítorí a kọ̀wé rẹ̀ pé, Olúwa Ọlọ́run rẹ ni kí ìwọ kí ó forí balẹ̀ fún, òun nìkan ṣoṣo ni kí ìwọ máa sìn. Nígbà náà ni Èṣù fi sílẹ̀ lọ, sì kíyèsí, àwọn áńgẹ́lì tọ̀ ọ́ wá, wọ́n sì ń ṣe ìránṣẹ́ fún un. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Kókó ọ̀rọ̀ Ọlọ́run náà ni wípé ẹ má ṣe fẹ́ràn ayé. Ẹ má ṣe fẹ́ràn ayé. Látinú ìhìnrere tí a kà yìí, la rí bí Èṣù tún ṣe gbé ìdẹ́wò mìíràn wá fún Jésù Kristi. Ó gbé Jésù lọ síbi gíga, ó ní kó wò ó, Ó fi gbogbo ilẹ̀ ayé hàn, ògo inú ayé ó fi hàn, ẹwà inú ayé ó fi hàn, àwọn mèremère tí ń bẹ nínú ayé ó fi hàn, àwọn ọrọ̀ inú ayé ó fi hàn, àwọn ohun gbogbo tó ń dán bíi wúrà tó wà nínú ayé ó fi hàn.
Ó gbé kó wò ó. Ó fi hàn án.
Ó wá ní, a wo, tó bá kàn lè forí balẹ̀ fún mi, gbogbo àwọn mèremère tó rí pátá tiẹ̀ ni ó dà. Ṣùgbọ́n Jésù mọ, ó mọ ète èṣù.
Ó mọ̀ ọ́n.
Ó mọ ọgbọ́n àyínìke èṣù tó ń lò láti fi gbogbo ayé hàn òun.
tó ń lò
Ó wá sọ fún un pé, "À, ìwọ ò tó bẹ́ẹ̀ wípé Sátánì, padà lẹ́yìn mi o." Jésù, Bíbélì sọ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ní kíni ṣe kíni, Èṣù fi Jésù sílẹ̀, ó sì bá tirẹ̀ lọ.
Ó bá tirẹ̀ lọ.
Ẹ má ṣe fẹ́ràn ayé. Ẹ má ṣe fẹ́ràn ayé.
Má fẹ́ràn ayé.
Sátánì mọ̀ wípé inú ayé la wà.
Ó mọ̀.
Ohun gbogbo tó wà nínú ayé náà ló sì fi ń ṣe kíni, ló fi ń ló fi ń ṣáná sí wa lójú báyìí, wáì wáì wáì.
Ló fi Tó fi ń tàn yàn jẹ.
Bẹ́ẹ̀ ni, owó nú ayé,
Tó fi ń tàn yàn jẹ.
Àwọn mèremère bíi mọ́tò tuntun tuntun rabandẹ rabandẹ, ó fi hàn wá.
Tàn yàn jẹ.
Àwọn ẹwà nú ayé, ó fi hàn wá.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe ẹ̀ṣẹ̀ ni láti wà nú ayé.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n lílé ohun ti ayé ju Ọlọ́run lọ, fífi ohun ayé sí ọkàn ju Ọlọ́run lọ, òun ni à ń pè ní ìfẹ́ ayé.
Ní ìfẹ́ ayé.
Èyí ni kókó ọ̀rọ̀ Ọlọ́run wa tòní ló ń kì wá nílọ rẹ̀, ìkìlọ̀ ló jẹ́.
Ìkìlọ̀ ńlá.
Wípé ẹ má ṣe fẹ́ràn ayé.
fẹ́ràn Ayé.
Torí ẹni bá ti fẹ́ràn ayé, kò sífẹ̀ẹ́ Ọlọ́run lọ́kàn rẹ̀.
Ọlọ́run lọ́kàn ẹ̀ mọ́. Tí a bá sì wò ó, a rí i pé láti forí balẹ̀ àti láti sin Sátánì, ó túmọ̀ sí pé Jésù gbà gẹ́gẹ́ bí Ọlọ́run. Èyí yóò sì mú kí Jésù jogún ayé láì jìyà lórí kíni, lórí àgbélébùú. Ọ̀pọ̀lọpọ̀ ló ń wá ọ̀nà ìrọ̀rùn fún ara rẹ̀ dípò pé kí wọ́n ṣiṣẹ́ takuntakun kí wọ́n bá lè dé ibi tí wọ́n ń lọ, kí wọ́n bá lè wọ inú ògo yẹn lọ. Wọ́n á máa wá ọ̀nà ẹ̀bùrú.
ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí láti ṣe kíni, láti fi lè débẹ̀. Ṣùgbọ́n Jésù ò ṣe kíni, kò gbà yìí láàyè, nítorí pé tó bá gbà láàyè kò ní lọ sí orí àgbélébù yẹn, kò ní jìyà yẹn. A ó sì rí i nínú ayé yìí títí di àkókò yìí, ìtànjẹ Sátánì sì ń ṣe kíni, ó ń tẹ̀síwájú láti fún àwọn ènìyàn ní ògo ti ayé yìí. Bí ènìyàn bá lè forí balẹ̀ fún un ní lọ́wọ́lọ́wọ́ tí a wà ní òwúrọ̀ yìí, lákòókò yìí kí ilẹ̀ ó tó ṣú, tí ènìyàn bá gbà tó lè forí balẹ̀ fún Sátánì tó bá àwọn ọmọ ayé yìí rìn káàkiri, yóò di ọlọ́rọ̀. Ṣùgbọ́n asán lórí asán, ìmúlẹ̀mófo ni.
Nínú Ní gbogbo rẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ ń lé ohun ayé yìí nípa fíforí balẹ̀ fún Sátánì nínú ẹgbẹ́ òkùnkùn.
Wọ́n lé. Bẹ́ẹ̀ ni.
Wọ́n á ní àràgbé láyé torí ọ̀nà àtìlà àtìlú. Ọ̀pọ̀lọpọ̀ ló ń wọnú ẹgbẹ́ oṣó, ọ̀pọ̀ ló ń wọnú ẹgbẹ́ àjẹ́, ọ̀pọ̀lọpọ̀ ló ń wọnú ẹgbẹ́ òkùnkùn nílé ìwé wípé ká bàa lè ṣe kíni, ká bàa lè lórúkọ.
Ká bàa lè lórúkọ.
Àwọn mìíràn ń torí pé kí wọ́n lè dé ipò, wọ́n lọ ń jẹran ara ènìyàn.
Wọ́n ní tó o bá fẹ́ jẹ́ ènìyàn, jẹ́
o gbọ́dọ̀ ó jẹ èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe bẹ́ẹ̀ pé ká tó lè dépò, ká tó lè dẹni gíga láyé, a gbọ́dọ̀ jẹ èèyàn. Sórí tó jẹ yẹn, o ti jègún.
Ó ti jẹ ìwọ̀.
O ti jèwọ̀. Sórí ṣe ló dàbí ohun tí àwọn olóyìnbó ń pè ní hunting shadow. Àwọn olóyìnbó ni wọ́n ń pè bẹ́ẹ̀.
Lásán ni.
Nígbà tó bá yá, sórí ohun tó ṣe, ìran èèyàn tó jẹ láti ra ayé gbé, ẹ̀jẹ̀ ọmọ ọlọ́mọ tó mú Kí ọmọ tiẹ̀ lè dìde, ṣe ló dàbí òjìji tó ń lé ni.
yóò béèrè.
Lọ́jọ́ kan òjìji yẹn ó padà dìde.
A sì béèrè.
Òjìji yẹn ó béèrè lọ́wọ́ ẹ. Bí Èṣù ṣe ṣe tó fẹ́ ṣe fún Jésù nìyẹn. Ó lọ fo mèremère ayé hàn. Ọmọ tèmi náà ti tó gbé Lexus wálé, jẹ́ ń yá wọnú ẹgbẹ́ òkùnkùn kémi náà forí. Ó ti forí balẹ̀ fésù nìyẹn. Lọ́jọ́ kan òjìji yẹn yóò sì ka ọmọ, òjìji òkùnkùn sí ní. Nígbà yẹn kò wá ní sọ́nà àbáyọ mọ́.
Kò ní sọ́nà àbáyọ mọ́.
Jésù gbégbèsè tó yẹ kó gbé. Ó ní Sátánì, padà lẹ́yìn mi.
Padà.
Ìwọ náà lónìí, Ó sì lórí ọ̀fẹ́ o.
Olóore ọ̀fẹ́. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ rẹ fi ń lọ ọ́, jẹ́ àjọ yíwèé ohun ayé ló fẹ́ lé kó lè dọlọ́lá. Àwọn èèyàn fi ń lọ ọ́, wọ́n lórí Jésù, Jésù náà ló sì jókòó sí. Tẹ̀lé wa, jẹ́ àjọ lọ sínú ẹgbẹ́ arẹmọ yìí, wọ́n á gbé ọ níjà, má tẹ̀lé wọn o.
Má tẹ̀lé wọn.
Tètè ya fi ẹnu ara rẹ sọ pé Olúwa bá wí, Sátánì, kí wọ́n má bàa fa ọ lọ sínú ohun tí kò yẹ kó wọnú.
Sátánì.
Ẹ má fẹ́ràn ayé. Kì í ṣe pé ká má ní ohun tó yẹ ká ní láyé, kì í ṣe pé ká má ṣe rere láyé ló sọ, ṣùgbọ́n ká má lé ohun ayé ju Ọlọ́run lọ. Fi Ọlọ́run ṣàkọ́kọ́. Bíbélì sọ wípé ẹ tètè kọ́ máa wá ìjọba Ọlọ́run ná àti òdodo rẹ̀. Ó ní gbogbo èyí tó kù pátápátá ni a ó fi kún fún ọ.
a ó fi
Nínú ìwé ìhìnrere ti Mátíù orí 6 ẹsẹ̀ 33, oníbélì ló ti sọ bẹ́ẹ̀. Ṣí kó lọ kà á. Má ṣe fẹ́ràn ayé, gba Jésù, tẹ̀lé ìlànà rẹ̀, yóò sì dára fún ọ nínú ayé.
Ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin tó ń wò wá lówùúrọ̀ yìí, ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tí ń bẹ nínú ayé. Bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé, ìfẹ́ ti bàbá kò ṣe kí ni, kò sí nínú rẹ̀. Ìbárí ayé yìí ìṣọ̀tá Ọlọ́run ni. Ṣé ìwọ náà fẹ́ jẹ́ ọ̀tá Ọlọ́run ni? Tó o bá ti bá ayé yìí rẹ́, o ti di kí ni, o ti di ọ̀tá Ọlọ́run. Kí sì nìdí tó fi di ọ̀tá Ọlọ́run? Nítorí pé o ò ní ṣe ìfẹ́ bàbá mọ́. Kí nìdí tó fi di ọ̀tá Ọlọ́run? Nítorí pé o ò ní rìn ní ọ̀nà òtítọ́, o ò ní rìn ní ọ̀nà ìmọ́lẹ̀. Àánú ọmọ ẹnìkejì ò tiẹ̀ ní ṣe kí ni, kò ní ṣe ọ́. Àmọ̀rí ìbá kú ni. Nítorí pé omi àánú ojú rẹ ti ṣe kí ni, ó ti gbẹ. Ìbárí ayé ló mú kí ọmọkùnrin kó mú ọmọbìnrin tó ní ọ̀rẹ́ òun lóbìnrin nìyí, á sì mú wọlé, á sì ṣekú pa á. Wọ́n á sì mú ẹran ara rẹ̀, wọ́n á máa tà káàkiri. Ah, bùrọ̀dá, àǹtí, bàbá àti màmá, ẹ má ṣe fẹ́ràn ayé. Ìbárí ayé yìí o, kí ni o, ìṣọ̀tá Ọlọ́run ni.
Ayé yìí ń lọ àti ìfẹ́kúfẹ̀ẹ́ inú rẹ̀.
Ó ń lọ pẹ̀lú
Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ń bẹ nínú Kristi, òun ni yóò la ayé yìí já, tí ó yìí sì yájú sí ìjọba Ọlọ́run níkẹyìn ayé rẹ̀. Ṣé o ṣetán láti bá Ọlọ́run jọba níkẹyìn ayé rẹ̀? Pinnu lónìí láti bá Jésù rìn, ayé rẹ̀ yóò sì dára.
Nítorí náà, mo rọ̀ ọ́ lákòókò yìí, pa ọkàn rẹ mọ́ gidigidi, pa á mọ́ gidigidi. Ojú ọ̀nà tó lọ sí ibi àgbélébùú kò ṣe kí ni, kò rọrùn rárá. Ṣùgbọ́n ibi ògo ni kí ni o, ó ní òpin rẹ̀. Yíya ọ̀nà, yíyan ọ̀nà tí ó dàbí ọ̀nà tí ó rọrùn, èyí tí ṣe ọ̀nà ẹ̀ṣẹ̀, yóò yọrí sí ibi kí ni o, ibi ìparun ayérayé. Nípa fífi ayé rẹ fún Kristi àti kí o sì mú yányán yányán nínú kí ni o, ìmọ̀ Ọlọ́run.
Nínú ìwé mímọ́, kó o mọ ìwé Ọlọ́run, kó o mọ ọ̀rọ̀ Ọlọ́run. Èyí ló lè ràn ọ́ lọ́wọ́. Nípa mímọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ló lè fi ṣe kíni, ló fi lè ṣẹ́gun. Nípa mímọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ló fi lè borí. Nípa mímọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ni ìfẹ́ tayé yìí ò fi ní ṣe kíni, ni ò ní gba ọkàn rẹ kan. Má ṣe jẹ́ kí ìfẹ́ ayé má jẹ́ ó gba ọkàn rẹ kan. Ẹ má ṣe fẹ́ràn ayé. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run alágbára gíga jùlọ, a gbàdúrà fún ìjọ Ọlọ́run àti àwọn onígbàgbọ́ láti lè máa sá fún ìfẹ́kúfẹ̀ẹ́ ayé yìí nípa wíwá ọ̀rọ̀ rẹ èyí tó yè kooro, nípa fífi ọkàn wọn fún ìwọ Ọlọ́run. Oore ọ̀fẹ́ láti ṣe bẹ́ẹ̀, Olúwa fi fún ẹnì kọ̀ọ̀kan.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà.
Àmín. Àlàáfíà fún yín.